TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV ọ̀dẹ òdùnbí àdúrẹ́bí. Àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ ajé òní láyọ̀ àti àlàáfíà. Èmi tí ń ṣe ọjọ́ ajé, ajé àfilé gbogbo wa ṣe bùgbé láṣẹ ọba mi aláwòrábí, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Òdù ni mí, mi kì í ṣàìmọ̀ kólókó. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì í tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa fún yín ní àwọn ìròyìn ọlọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀yìn láǹfààní láti darapọ̀ mọ́ wa, abala mẹ́ta la dẹ́rù ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì, á lọ sí orí pápá láti lọ ṣe eré ìdárayá níbi tá a ti máa mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Abala tó kẹ́yìn òun la máa ṣe bẹ́ẹ̀ túṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ ní. Abala tó wá tẹ̀lé yẹn òun lè yin èèyàn aláǹfààní láti bá wa dá sí àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tá a ti ṣe bẹ́ẹ̀ tá a ti pẹ̀kẹ́lù ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ sí ní mo wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùn mi òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí alákòóso lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí wọ́n sọ wípé ẹ wò ó, ìgbàgbọ́ àti ọ̀rọ̀ ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà ó gbọ́dọ̀ wà lẹ́gbẹ̀ẹ́kẹ́gbẹ̀ẹ́ fún ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Abẹnugan àná Bukola Saraki òun ló mà ti bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe abẹnugan lọ́wọ́ yìí ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio lórí àwọn ọ̀rọ̀ kan èyí tó fẹ́ dàbí ariwo láàrin àwọn méjèèjì àtohun tó ń lọ ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Kí ni ọ̀rọ̀ yìí bá dé? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Bákan náà, gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Primate Elijah Ayọ̀délé ó mà ti nawọ́ ọ̀rọ̀ ìkìlọ̀ sí Godswill Akpabio wípé àwọn nǹkan báyìí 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 yóò máa ṣẹlẹ̀ sí ọ tí ò bá ṣọ́ra àní orílẹ̀-èdè Nàìjíríà. Kò yà ṣe kí ni ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti sọ dímọ̀ pé àwọn àjìjàgbara àwọn èèyàn tí wọ́n wà ní ìkàlẹ̀ tí wọ́n dà activists ní ìgbà ọdún 1999 ni wọ́n ṣe ìpalára fún ìṣèjọba àwarawa lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Nta ni ó mú ọ̀rọ̀ yìí jáde? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ ń tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló mà ti ṣe bẹ́ẹ̀ gbóríyìn fún ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ṣe kíni, látàrí bí wọ́n ṣe gba ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga TASUED wípé àwa ló kàn báyìí o láti máa ṣe agbátẹrù ilé ẹ̀kọ́ gíga yìí. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ tún wá gbọ́ Eléyìí àwọn àgbáríjọ àwọn bíṣọ̀bù bíṣọ̀bù ìjọ Kátólíìkì lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti rọ ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe àwọn kankan nípa ti àwọn ìṣòro tí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ń là kọjá lásìkò yìí, ìṣòro ètò ààbò, ètò ọrọ̀ ajé. Wọ́n ní wọ́n sọ di mímọ̀ fún ẹ ṣe nǹkan báyìí. Ẹ láǹfààní láti gbọ́ ohun tí wọ́n ní kí wọ́n ṣe lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé gómìnà kan ní ilẹ̀ káàárọ̀ òjíire ni ó ti sọ di mímọ̀ pé lásìkò yìí ètò ẹ̀kọ́ bíi ti àwọn bàbá Awólọ́wọ̀ tí wọ́n ṣe nígbà náà ó tún fẹ́ ṣe pàtàkì lásìkò yìí o. A sì ti ṣèlérí láti bu omi rin gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà kan ní ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wò ó, a ti ń ṣe àwọn àṣeyọrí kan bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí tá a ṣe lọ́dún tó kọjá yìí ó yà lára ọ̀tọ̀ látàrí bí a ṣe ṣe àṣeyọrí tó ṣe bẹ́ẹ̀ tó náà rìn dáadáa pẹ̀lú àwọn nǹkan tá a rí gbà padà. Ta ló sọ eléyìí? Àjọ EFCC ni ó ni wọ́n sọ di mímọ̀ pé ẹ wò, àṣeyọrí ńlá òun la mà ṣe ní ọdún 2024. Kí ló wá mọ́rọ̀ náà jáde lásìkò yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ wípé wọ́n fẹ́ wọ́n pè fún iṣẹ́ ìwádìí. Ẹ má rántí ẹgbẹ́ bẹ́ẹ̀ bá gbàgbé olórí ẹgbẹ́ Miyetti Allah, wọ́n máa ṣekú pa. Àwọn wo ló ṣekú pa? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Kí ló wá mú káwọn má gbọ̀n máa pariwo àfẹ́ ìdájọ́ òdodo? Ẹ láǹfààní láti gbọ́yàn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀yin ọmọ Yorùbá, àwọn ohun tá a nílò rèé láti gbógun ti àwọn Fúlàní, àwọn ajínigbé ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n dárúkọ rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ohun tí wọ́n nílò. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìyẹn ló máa gbé mi lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe olóyè Sunday Ìgbòho. Kí ni Sunday Ìgbòho tún sọ lásìkò yìí o lórí ọ̀rọ̀ ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ tuntun? Bí àwọn èèyàn kan ṣe ń pè pé kí wọ́n lọ fi ọwọ́ òfin gbé lórí ìgbésẹ̀ kan tó gbé, lóyè Sunday Ìgbòho wọ́n ti dá sí ọ̀rọ̀ yìí o. Wọ́n sì sọ àwọn ọ̀rọ̀ ńlá kankan sí àwọn ọmọ káàárọ̀ òjíire láti ṣe àmúlò rẹ̀. Ọ̀rọ̀ ìkìlọ̀ ni ó lágbára púpọ̀. Olóyè Sunday Ìgbòho ni wọ́n sọ eléyìí di mímọ̀. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Bákan náà, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti sọ di mímọ̀ wípé ẹ wo ẹni tí yóò jẹ́ gómìnà tó kàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ará ìlú ni wọ́n máa sọ irúfẹ́ ẹni tí ẹni náà yóò jẹ́, gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣe sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe jáde ní àárọ̀ òní. Ẹ wò ó, orí èèyàn tútù fresh one, ẹsẹ̀ èèyàn tútù fresh one, òun lẹ rí lọ́wọ́ wa o. Àwọn wo ni wọ́n tún fi ọwọ́ òfin gbé báyìí tó fi di pé wọ́n ń jẹ́wọ́ àwọn èèyàn tí wọ́n ti ṣekú pa, tí wọ́n sì ká orí èèyàn àti ẹsẹ̀ èèyàn tó fresh tí wọ́n sì kà mọ́ wọn lọ́wọ́? Eléyìí lágbára púpọ̀. Ẹ láǹfààní láti gbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọn ò mà dẹ̀yìn, àwọn àti àwọn ẹgbẹ́ mìíràn ni wọ́n mà ti fi àwọn ọ̀rọ̀ kan ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ kíni, lórí ọ̀rọ̀ àtúnṣe àbádòfin owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ lọ sókè náà kí n lọ sí orí pápá kí n lọ fún yín níròyìn eré ìdárayá. Tí n bá dé kí wá ṣe bẹ́ẹ̀ kí wá tẹnubọ ìròyìn. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé ó ti ṣẹlẹ̀ báyìí o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ di mímọ̀ fún wa wípé oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lágbo ìròyìn eré ìdárayá, táwa náà sì ti ṣe bẹ́ẹ̀ tí a fẹ́ mú wọn wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ojú ní mímì kì í ṣe Fúlùkù torí àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Victor Osimhen, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pé agbábọ́ọ̀lù yìí kò mà tí ì ṣe bí ẹni pé òun fẹ́ gbẹ́sẹ̀ kúrò láti máa gbá bọ́ọ̀lù wọlé lọ́lọ́kọ̀ òjọ̀kan, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe ní àná òde yìí ní pápá ìṣeré ti Galatasaray, nígbà tí ó tún gbá góòlù kan wọlé láti na ikọ̀ agbábọ́ọ̀lù Alanyaspor ní àná òde yìí. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Victor Osimhen, ni ó ti wá mú kí ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray kí wọ́n wà lókè téńté láti máa la ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce báyìí. Bẹ́ẹ̀ ó tilẹ̀ jẹ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce wọ́n ní ìfẹsẹ̀wọnsẹ̀ kan lọ́wọ́ èyí tí wọn kò tí gbà. Victor Osimhen ló gbá góòlù tí wọ́n fi jáwé olúborí náà ló gbà wọlé ní àná. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wọ́n fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbogbo àwọn olólùfẹ́ àti ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pé ẹ wò ó, ẹ̀yin náà ẹ tún ṣe bẹ́ẹ̀, ẹ ṣe dáadáa, ẹ jẹ́wọ́ ẹni tí iṣẹ́ rí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí, nígbà tí Victor Osimhen, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó tún rí dáúlà rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú ní àná. Níbi tọ́rọ̀ wá dédó yìí, Victor Osimhen ló ti gbá bọ́ọ̀lù 22 wọlé pẹ̀lú ìrànlọ́wọ́ 5 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 29 èyí tí wọ́n ti gbá. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ Victor Osimhen kí n lọ sọ ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn èyí tí ó ń ṣe dáadáa lásìkò yìí, ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù tó dára ní orílẹ̀-èdè àgbáńlá ayé ní ilẹ̀ adúláwọ̀ tí a bá ń sọ̀rọ̀ nípa Adémọ́lá Lookman. Adémọ́lá Lookman yìí, òun ni ó ti jẹ́ ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Gian Piero Gasperini, ni ó ti sọ di mọ̀ pé ẹ wò ó, agbábọ́ọ̀lù yìí ó ṣe iyebíye pẹ̀lú wa o, ó ṣe iyebíye púpọ̀ fún wa lórí pápá, lẹ́yìn tí ó tún rí góòlù gbá wọlé lánàá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Juventus pẹ̀lú àmì ayò mélòó, pẹ̀lú àmì ayò 4-0 ni wọ́n fi fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Juventus lánàá. Adémọ́lá Lookman lórí góòlù kan gbá wọlé níbẹ̀ lánàá. Eléyìí ló wá mú kí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ máa gbé oríyìn fún wípé ọ̀gbẹ́ni yìí, a lè fi ojú kéré rẹ o, o ti ń ṣèrànlọ́wọ́ fún wa báyìí láti lè rí pé ọwọ́ wa bá ife ẹ̀yẹ ti ìdíje líìgì orílẹ̀-èdè Italy, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nípa ti Adémọ́lá Lookman. Bákan náà ni ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ yìí ó ní lójoojúmọ́ ni agbábọ́ọ̀lù yìí ní ìdàgbàsókè tó sì fi ń ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé Adémọ́lá Lookman agbábọ́ọ̀lù tó ṣe iyebíye ní ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ó dé orílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Spain? Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ó ṣeéṣe o kí ẹ gbọ́ wípé ẹni tí ń ṣe ọ̀kan gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn chief doctor wọn, ó ti ṣe bẹ́ẹ̀, ó jáde kúrò láyé. Ìdí pàtàkì rèé tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona kò fi láǹfààní láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó yẹ kó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Osasuna, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó kù ìṣẹ́jú 20, 20 minutes sí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ló jẹ́ kí àwọn gbé igi dínà ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tó yẹ kí ó wáyé, lẹ́yìn tí wọ́n gbọ́ ìròyìn yẹn tí wọ́n sì ṣe ìpàdé ráńpẹ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, èyí tó jẹ́ wípé akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Hansi Flick, àti balógun lórí pápá, ìyẹn captain wọn Àrọ́jò, ni wọ́n ṣe ìpàdé onígbòǹkẹ́lẹ́ tí wọ́n fi sọ fún wọn pé kò sóhun tá a lè ṣe lásìkò yìí, àbí ká sún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí síwájú. Eléyìí ló wà fà á tí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti Osasuna tí kò fi wáyé ní ọjọ́ Àbámẹ́ta yìí, torí pé kíni? Torí ẹni tí ó jẹ́ chief doctor wọn tó jáde kúrò láyé ní ọjọ́ tí à ń wí yìí. Ẹ má wọ̀rí, ẹ má fòyà, ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni wọ́n sọ pé yóò máa wáyé bóyá ìparí oṣù tó ń bọ̀ àbí ọjọ́ kan nínú oṣù tó ń bọ̀ ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé. Ó dá ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín, ó di orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Enzo Maresca, ni ó máa ti fèsì sí bí agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Cole Palmer, bó ṣe pàdánù abala goléwòmí kí n Sí ọ ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù èyí tí a pè ní Leicester City. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní ọjọ́ yìí, wọ́n wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tí mo lè sọ lásìkò yìí lórúkọ Cole Palmer ní wípé agbábọ́ọ̀lù yìí ó ti ń rẹ̀ ni àti pé ẹrù ti pọ̀ lé lórí jù, òun ló fà á tí ó fi pàdánù abala gbólúgbòmí kí n gbà sí ọ̀yẹ́, torí pé ọjọ́ tá à ń wí gan inú ẹ̀ ò dùn, ó kọ̀ ṣe bẹ́ẹ̀, ó kọ̀ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni. Ẹ sì mọ̀ pé tí ìlú ò bá dùn bí ìgbẹ́ ní ìlú rí, òun ló dífá fún bí Obama ṣe pàdánù abala gbólúgbòmí kí n gbà sí ọ pẹ́nátì èyí tí ó fi ṣe bẹ́ẹ̀ fi pàdánù ọgbọ́n àti ṣe àṣeyọrí sí iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní àná ní ọjọ́ ìjẹta yìí. Ó dá ẹjẹ́ ń kúrò lọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester, ọ̀dọ̀ Man U àbí ọ̀dọ̀ Chelsea, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn Arsenal níbi tí ọ̀rọ̀ dédò yìí. It is over, ọ̀nà ti tán fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lẹ́yìn tí wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ògbóǹtarìgì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Paul Merson, ló ti sọ tìmọ̀ pé ẹ wò ó, kíkọ̀ agbábọ́ọ̀lù Arsenal kí wọ́n gbàgbé o nígbà wọn fẹ́ gba ìdíje EPL. Látàrí kíni? Látàrí bí wọ́n ṣe gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, pẹ̀lú bí wọ́n ṣe rọ́wọ́ mú tó, ikọ̀ agbábọ́ọ̀lù Man U ni wọ́n kọ́kọ́ gbá góòlù kan wọlé lẹ́yìn tí Bruno Fernandes tó ṣe bẹ́ẹ̀ tó gbé free kick yẹn wọlé. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbá lọ títí o kí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal kó tó dá padà lẹ́yìn tí Declan Rice tó ṣe iyebíye ńlá fún wọn. Níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí, wọ́n ti ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n tọ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lẹ́yìn pẹ̀lú 15 points, àmì 15, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àsìkò yìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá, ẹ jẹ́ ká wò ó bóyá ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ó ti tán fún ọ ní tòótọ́ àbí kò ti tán fún ọ ní tòótọ́, gẹ́gẹ́ bí ẹnì yìí ti ṣe sọ di mímọ̀. Ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tó kàn ni wọn yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ẹ jẹ́ ká wò bí yẹn náà yóò ṣe lọ sí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Spain lẹ́ẹ̀kan sí, níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Carlo Ancelotti, wọ́n máa ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Courtois àti Jude Bellingham ni wọn yóò wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje UEFA Champions League round of 16 èyí tí yóò máa wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Ẹ má gbàgbé ní pé àwọn agbábọ́ọ̀lù méjèèjì yìí ni wọ́n ní ìfarapa èyí tí wọn kò fi láǹfààní láti kojú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú Rayo Vallecano èyí tí ó wáyé lánàá, bó tilẹ̀ jẹ́ pé wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Ẹni tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Carlo Ancelotti, ló ti sọ di mímọ̀ pé Jude Bellingham o, ipò tó dára ló wà lásìkò yìí. Courtois náà, ipò tó dára lòun náà wà, òun náà yóò padà láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid níbi ìdíje UEFA Champions League tí yóò máa wáyé ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí gangan. Ẹ má gbàgbé níbi ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wọ́n ti kọ́ jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ abala àkọ́kọ́ ti UEFA Champions League. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Dáadáa o, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Cristiano Ronaldo kí n máa fi ìyẹn káàdì rẹ̀ nílẹ̀, níbi tí wọ́n ti ń sọ di mọ̀ pé Cristiano Ronaldo òun ló mà ti bu ẹnu àtẹ́ lu ẹnìkan tó jẹ́ wípé ó jọ ó fẹ́ fi ojú jọ. Ó ti sọ pé ìwọ ń tiẹ̀ ó jọ mí o, wo bó ṣe wọ̀wọ́, gẹ́gẹ́ bí ó ṣe sọ ọ̀wọ̀ ọ̀rọ̀ náà ní àwàdà nígbà tó rí ẹni tí ó jọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ pé fọ́nà yìí ló ń jà rìnrìn káàkiri wípé ìwọ ló da tó yìí, ó jọ mí, ṣùgbọ́n níbì kan tí ò gbàjọ mí ó wọ̀wọ́. Cristiano Ronaldo òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n máa fi yẹn ṣe lọ fún ti àárọ̀ òní. Ìròyìn pọ̀nlẹ̀ tá a fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ọ̀rọ̀ lórí Olóyè Sunday Igboho, kí ni wọ́n tún sọ lásìkò yìí tí wọ́n fi fi ọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn káàárọ̀ òjìrè? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Orí èèyàn, ẹsẹ̀ èèyàn tó jẹ́ fresh tí wọ́n ká mọ́ àwọn èèyàn kan lọ́wọ́, ibo ni wọ́n ti ká mọ́ wọn lọ́wọ́? Ọlọ́run ṣàánú wa, àní kó sọ́wọ́ o. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Wọ́n ti sọ di mọ̀ pé a nílò àwọn nǹkan wọ̀nyí láti gbógun ti àwọn Fúlàní, àwọn ajínigbé tí wọ́n fẹ́ máa domi àlàáfíà ìlú rú. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n sọ bẹ́ẹ̀ o. Nǹkan báyìí báyìí la nílò. Kí ni wọ́n nílò? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ Ohanaeze Ndigbo àti àwọn ẹgbẹ́ mìíràn ni wọ́n máa ti fi ọ̀rọ̀ ńlá kan ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló ní, kí ló sọ wípé ó ṣẹlẹ̀ gangan? Ẹ láǹfààní láti gbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ wò ó, lórí ẹgbẹ́ àwọn Macban darandaran Fúlàní yìí tí àlà tí wọ́n ṣekú pa, báwo ni wọ́n ṣe ṣekú pa? Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, bí n bá dé kí wá tẹnubọ ìròyìn. Ẹ kú ìkàlẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní 200,000 naira. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní 15,000 naira. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀ tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi láti máa ṣe bẹ́ẹ̀ bá oníṣòwò àdébi tó lápẹ̀rẹ̀. Má gbàgbé wípé òun náà ni wọ́n ti jẹ́ kí agbọ́n yẹn àwẹ̀ Ramadan lọ lásìkò yìí, bẹ́ẹ̀ náà ni ti Lent náà tí àwọn Kìrìsìtẹ́nì ń lọ lásìkò yìí. Gbogbo pákéjì tí bá fẹ́ fi ṣe ìtọrẹ àánú fún àwọn èèyàn, wọ́n ti wà ní ìkalẹ̀ fún yín lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n, òun ni wọ́n dì í gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sírú nǹkan báyìí, ẹ ti rí nǹkan tó wà nínú ẹ̀. Ọmọ bàbá gbàgede ìmọ̀ fúnra lára wọn, òun ni ó wà ní ìṣàkóso nǹkan wọ̀nyí. Ẹ lè bá wọn dòwò pọ̀ nípa ti àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tún lọ lójú amóhùnmáwòrán, òun ni kẹ́yìn láǹfààní láti kọ sílẹ̀ kẹsì kàn sí wọn lẹ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe fi hàn yín lójú amóhùnmáwòrán yín ní àárọ̀ òní. Ó dá ọ, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé alákòóso fún ìròyìn àti ìlanilóòyẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló máa kọ́kọ́ sọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbàgbọ́ àti ètò òṣèlú ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, lásìkò yìí a gbọ́dọ̀ tẹnu mọ́ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú pàtàkì ìgbàgbọ́, ọ̀rọ̀ òṣèlú àti agbára láti ṣe àtúnṣe nípa ti àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ ní ìpínlẹ̀ Kaduna lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ Ramadan kan èyí tí iléeṣẹ́ amóhùnmáwòrán orílẹ̀-èdè Nàìjíríà NTA èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ àjọ ti rédíò ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìlanilóye Mohammed Idris ṣe ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ohun tí ẹ gbé kalẹ̀ yìí gẹ́gẹ́ bí àkòrí Faith, Politics, Power, ó jẹ́ nǹkan gbòógì tó ṣe iyebíye tó sì ṣe pàtàkì fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ débi wípé ẹ wò ó, mi ò ṣiyèméjì nígbà tí mo gbọ́ pé àkọlé tẹ mú rèé, ó ní òun farabalẹ̀, òun ṣiṣẹ́ ìwádìí, òun sì wo ṣàkùn ọ̀rọ̀ náà, òun sì rí pé ohun táwọn ará bí gbé kalẹ̀ ó jẹ́ ohun kan tó ṣe pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé lásìkò yìí ìgbàgbọ́, ọ̀rọ̀ òṣèlú àti agbára ló yẹ kí a ṣe kí ni ló yẹ ká fi gbógun ti àwọn nǹkan lábẹ́lẹ̀ àti ní ìta gbangba. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé tá a bá lè ṣe léyìí, ìṣọ̀kan àti ìdàgbàsókè yóò máa dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló Kí àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n wà níbi ìpàdé náà. Ó ní ẹ wò ó, mo dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe jẹyọ ní bẹ́ẹ̀ ṣe jáde wá lónìí. Bákan náà wọ́n gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ìpàdé náà wípé ààrẹ tilẹ̀ ṣe àgbékalẹ̀ ẹ̀ka tí yóò máa rí sí ọ̀rọ̀ àwọn ohun ọ̀sìn livestock àti ìdàgbàsókè rẹ̀. Ẹ wò ó, gbogbo eléyìí ni alákòóso yìí fi wá ká ọ̀rọ̀ rẹ̀ nídìí nígbà tó pe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ ká gbárùkù tì ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìfẹ́ àti ojú àánú lásìkò àwẹ̀ Ramadan yìí àti lẹ́yìn tí àwẹ̀ Ramadan bá ṣetán. Alákòóso fún ọ̀rọ̀ ìfúntónilétí ìyẹn Mohammed Idris, òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Nigerian Tribune. Òun ní kẹ́yìn láǹfààní láti lọ kà á ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tí orílẹ̀-èdè Nàìjíríà níbi tí àwọn aṣòfin àgbà méjèèjì àti tó wà ń bẹ̀ lásìkò yìí àti èyí tó ti fi ibẹ̀ sílẹ̀ níbi tí wọ́n ti ń fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ síra wọn. Ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Bukola Saraki, òun ló mà ti ṣe àpèjúwe àwọn nǹkan kan èyí tí ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nípa àwọn nǹkan kan wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ èyí tí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ìyẹn Godswill Akpabio èyí tí ó sọ sí ránṣẹ́ sí òun látàrí pé òun pè fún iṣẹ́ ìwádìí lórí wípé kí wọ́n lọ ṣe iṣẹ́ yẹn dáadáa lórí ẹ̀sùn kan èyí tí aṣòfin obìnrin Natasha fi kan ẹni yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí ó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún Bukola Saraki, abẹnugan àná láti ìlú Àbújá. Níbẹ̀ ló ti kọ́kọ́ rọ Godswill Akpabio wípé ó dẹ̀ farabalẹ̀, tójú bá farabalẹ̀ árímù àwọn nǹkan kan wà tí mo sọ, kì í ṣe pé mo fi bu ẹnu àtẹ́ lù ọ́, ohun tó yẹ kó ṣe ni mò ń sọ ọ́ di mímọ̀ fún ọ láti lọ ṣe wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó pè fún àkíyèsí. Bí ò bá mọ̀, àwọn nǹkan ló ti ń pè fún kíkọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀, ṣùgbọ́n wọ́n fúnra lára rẹ̀ ò kọ́ bí ara sí, kò tẹ̀ yẹ kí eléyìí máa wáyé. Òun wá rọ Akpabio wípé wò ó, gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kó gbé lórí ọ̀rọ̀ yìí ìbá dára kó gbé fún àǹfààní àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àti ọjọ́ iwájú ilé-ìgbìmọ̀ aṣòfin, torí gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ti di wípé ó fẹ́ máa pariwo lórílẹ̀‐èdè Nàìjíríà. Bukola Saraki ó sọ̀rọ̀ ilẹ̀kùn lórí ọ̀rọ̀ kan èyí tí ẹni tí ń ṣe abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio fi ránṣẹ́ sí lẹ́yìn tí òun kọ́kọ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wàá dójú ẹ̀ báyìí o, tí erin méjì bá ń jà àní koríko bẹ̀ ní a máa foríko. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch ní àárọ̀ yìí, ẹ láǹfààní láti rí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí ẹni tí ń ṣe gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Primate Elijah Ayọ̀délé níbi tí ó ti ń sọ di mímọ̀ pagi ìkìlọ̀ fún Godswill Akpabio tí gbogbo ẹnu ti ń kùn ún báyìí lórí ọ̀rọ̀ kíni, lórí ọ̀rọ̀ Natasha àti àwọn nǹkan mìíràn tí wọ́n dàbí ẹ̀sùn èyí tí wọ́n fi ń kàn án. Ẹni tí ó jẹ́ gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ti ilé ìjọsìn Lead INRI Evangelical Spiritual Church, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Primate Elijah Ayọ̀délé ló ti pagi ìkìlọ̀ fún Godswill Akpabio wípé wò ó, àsìkò tó lé ó sì ń bẹ níwájú fún ẹ o tí ò bá tètè mọ nǹkan tí òun ṣe ní àsìkò yìí. Nínú àtijáde tí Primate Elijah fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ sí ìgbóhùnsí afẹ́fẹ́ ìyẹn ti Primate Elijah Ọ̀ṣọ́ Olúwatósìn, níbẹ̀ ni wọ́n ti sọ dímọ̀ wípé ìbáṣepọ̀ tó wà láàrin ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Godswill Akpabio ó máa tó ṣe kí ni, ó máa tó fọ́ ní yẹpẹyẹpẹ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé gbogbo eléyìí ni àwọn èèyàn kan ti ń gbèrò rẹ̀ wípé Godswill Akpabio sẹ́ ó gbọ́dọ̀ ṣiṣẹ́ níbi tí wọ́n fi sí gẹ́gẹ́ bí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Primate Elijah àti Ayọ̀délé ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn èèyàn kan máa jáde sí i, wọ́n á bu ẹnu àtẹ́ lù ú, kódà wọ́n á gbìyànjú láti yọ kúrò ní ipò rẹ̀ gẹ́gẹ́.
Bí abẹnugan, ó ní gbogbo nǹkan tí ó lè ṣe lásìkò yìí, òun ni kó jẹ́ wípé ó fi ààyè sílẹ̀ láti ṣe àwọn àtúnṣe àwọn nǹkan kan, kó má bàa di wípé ó máa kojú àwọn ìṣòro ńláńlá kan lágbo ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí kò tún ní fún láǹfààní láti lè sọ wípé òun fẹ́ lọ fún ipò kejì gẹ́gẹ́ bí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo ọ̀rọ̀ yìí, ó lágbára púpọ̀ o. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Primate Elijah Ayọ̀délé ṣe ti sọ di mímọ̀ fún abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Godswill Akpabio, ń pé wò ó, gbogbo bí wọ́n ṣe ń fẹ́ lọ́tún fà ẹ́ lọ́sì, ìbá dára kó ṣe kí ni, kó ṣe ohun tó yẹ kó ṣe lásìkò yìí kí wọ́n má bàa fi ẹ́ ṣe yẹ̀yẹ́, kó dẹ̀ mú ètò ìlera rẹ̀ kó mú lókùnkúndùn, gẹ́gẹ́ bí Primate Elijah Ayọ̀délé ṣe sọ fún ẹni tí ń ṣe Godswill Akpabio. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ó dìbò, ó di ọ̀dọ̀ ẹnìkan tí ó jẹ́ aṣòfin àná ní orílẹ̀-èdè Nàìjíríà, Shehu Sani. Òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ajìjàgbara ní ọdún 1999 tí wọ́n kọ̀ láti ṣe àwọn nǹkan kan, àṣìṣe èyí tí wọ́n ṣe nígbà náà ní ọdún 1999, òun ló sì ń ṣe ìpalára fún orílẹ̀-èdè Nàìjíríà, ìṣèjọba àwarawa lásìkò yìí. Sani òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó fi àyè sílẹ̀ fún ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àjọ akóròyìnjọ lórílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ Àìkú Sunday ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó ti pẹ́ gan-an tí àwọn ti ń fa wàhálà yìí bọ̀ ní àtìgbà ìṣèjọba ológun ní ọdún 1999, ní pé àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ajìjàgbara nígbà náà ni wọ́n ṣe kíni, ni wọ́n kọ̀ láti ṣe àwọn nǹkan kan. Àwọn bíi ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó kọ̀ láti má dara, ó kọ̀ láti má ṣe àwọn nǹkan kan kó tó darapọ̀ mọ́ ètò òṣèlú. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n wọnú òṣèlú pẹ̀lú Gani Fáwẹ́hìnmí, Fẹ́mi Fálànà, Olisa Agbakuba, Mike Ozekhome àti àwọn èèyàn mìíràn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n jà bí ajìjàgbara ní ìgbà náà, ṣùgbọ́n wọ́n kọ̀ láti kópa délẹ̀délẹ̀ nínú ètò òṣèlú. Eléyìí ló ṣe ìpalára fún àwọn nǹkan kan lásìkò yìí tá bá ń sọ̀rọ̀ nípa ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, Shehu Sani ó sọ di mímọ̀ sí iwájú ń pé mistakes yìí, àwọn àṣìṣe wọ̀nyí tí àwọn ará bí yìí ṣe ní ọdún 1999 láti sọ wípé àwọn ò fẹ́ sọ̀rọ̀, àwọn ò fẹ́ jẹ́ kí wọ́n rí àwọn mú nígbà náà, òun ló wá di ohun tí ó di egungun ẹja báyìí tó ń ṣe ìpalára fún ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní tásìkò bá tó, àwọn nǹkan wọ̀nyí ó ṣeé ṣe kó dópin o, ṣùgbọ́n lásìkò yìí òun lè sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ìgbésẹ̀ kan tí ó yẹ kí àwọn ará bíi kọ́ gbé nígbà náà, àwọn bíi Gani Fáwẹ́hìnmí, Tinubu, Olisa Agbakuba, gbogbo àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé yìí àti Fẹ́mi Fálànà, gbogbo pátápátá tí wọn kò gbé yìí ló wá di nǹkan mìíràn fún ìṣèjọba àwarawa lásìkò yìí. Ìyẹn jẹyọ nínú ìwé ìròyìn Daily Post gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ògùn níbi tí gómìnà Dàpọ̀ Abíọ́dún ó mà ti ń gbé òṣùbà káre fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe gba ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga Tai Solarin University of Education gẹ́gẹ́ bí èyí tí yóò máa jẹ́ ti ìjọba àpapọ̀ lásìkò yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n bọwọ́ lù ú wípé TASUED láti ìsinyìí lọ yóò máa jẹ́ ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ṣe rí ìwé ìpè náà gbà láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wá sọ di mímọ̀ pé ìgbésẹ̀ tí a gbé yìí ó ṣe pàtàkì fún ètò ẹ̀kọ́ àti àwọn nǹkan kan nípa ti ilé ẹ̀kọ́ gíga Tai Solarin University of Education gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, àti wípé eléyìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ èyí tí Chief Awólọ́wọ̀, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti Dókítà Tai Solarin, àwọn nǹkan tí wọ́n gbé ṣe nípa ti ìdàgbàsókè ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn rò ó papọ̀ láti mú ìdàgbàsókè bá ètò ọ̀rọ̀ ẹ̀kọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni gómìnà Dàpọ̀ Abíọ́dún dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú fún ìgbìyànjú wọn láti rí i pé ilé ẹ̀kọ́ gíga yìí kò di ohun àpatì, kò di títì pa ní Ọdún 2024, 2012 ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún tó wá fi èsì sí gbogbo ìgbésẹ̀ yìí nínú àtẹ̀jáde tó fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lórí ti ìròyìn, Káyọ̀dé Akínmádé, ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìgbésẹ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí láti gba ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga Tai Solarin, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ni wọ́n sọ eléyìí wípé láti sìn lọ, àwọn ni wọn yóò máa gbọ́ bùkátà owó àti àwọn nǹkan mìíràn ti ilé ẹ̀kọ́ gíga náà. Ẹ wò ó, gómìnà Dàpọ̀ Abíọ́dún wọ́n gbóríyìn fún ìjọba àpapọ̀ látàrí bí wọ́n ṣe gba ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga ní Táyé Ṣọ́lárin University of Education. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí àwọn Kátólíìkì wọ́n mà ti ń sọ di mímọ̀ ní pé ẹ wò ó, ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin gangan la fẹ́ bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó ṣe bẹ́ẹ̀ tó kan gbogbo wa gbọ̀ngbọ̀ngbọ̀n ní o. Àgbáríjọ àwọn bíṣọ̀bù ìjọ Kátólíìkì ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti fi ọ̀rọ̀ kan léde níbi tí wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ jókòó jíròrò, ká wò ó dáadáa, kí ló ń ṣe ìpalára fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí gan ló yẹ kí ẹ bá wa mójútó. Wọ́n wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀rọ̀ ètò ààbò, ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó ti mú ìnira wá yìí, ẹ dákun, ẹ bá wa wá ojútùú sí i. Gẹ́gẹ́ bí àgbáríjọ àwọn bíṣọ̀bù yìí ti ṣe sọ, àwọn tí wọ́n sọ̀rọ̀ níbi ayẹyẹ ìṣíde kan èyí tí ó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ni ààrẹ fún àjọ náà, ìyẹn Lucius Ìwéjùrù Ugoji, ó ti kọminú pé a bí ìwà ọ̀daràn, ìwà ìdàlúrú àti àwọn nǹkan tó ń dabarú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń wọ́pọ̀ lásìkò yìí kò dùn mọ́ àwọn nínú ní ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ bíi mílíọ̀nù ni wọ́n ṣe kíni ni wọ́n fi ìnira ìfẹ́ jẹ́ ẹni aláṣeyọrí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n yànnàná bí ìwà ìjínigbé àti àwọn nǹkan kan ṣe fẹ́ máa wọ́pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn wá rò papọ̀ àtàwọn tó ń domi àlàáfíà ìlú rú ní àwọn agbègbè kan lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má wo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà mìíràn, ẹ tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ lásìkò yìí. Àwọn sọ ti iwájú bákan náà wípé ẹ wò ó, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti wá di wípé ó ti fi ẹ̀gbẹ́ wọ́n gànà báyìí, àìsíṣẹ́ àwọn ọ̀dọ́ ó ti ń peléke sí báyìí. Ọ̀pá kìkìlọ̀ fún àwọn ìjọba wípé ẹ wò ó, tí ẹ bá tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ yìí, ẹ rí wípé ìwà ọ̀daràn àti ìwà jàǹdùkú yóò máa ṣe kíni, yóò máa gbilẹ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò, àwọn bíṣọ̀bù yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn níbi tí wọ́n ti ń gba ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àtijọba àpapọ̀ kí wọ́n tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìṣòro ètò ọrọ̀ ajé àti ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn The Nation ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, tí n bá dé kí wá tẹnubọ ìròyìn tí Olóyè Sunday Ìgbòho, ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A tún ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. Àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pátápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín.
Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni yóò ti máa rí. Ẹ ti rí Ramadan special package èyí tí iléeṣẹ́ wọn gbé kalẹ̀ láti ọ̀dọ̀ ọmọ bàbá gbàgede mọ̀ fúnra lára wọn. Ẹ̀yin tẹ́ tí ń bá wọn dòwò pọ̀, ẹ lè ròyìn, ẹ lè testify sí pé lótìtọ́ kò sí ìwà mọ̀dàrú ń bẹ̀. Ibikíbi tẹ́ bá wà, wọ́n máa ń gbé wá bá yín. Àwọn tẹ́ ní kí wọ́n fi bá yín ránṣẹ́ sí, wọ́n ti fi ránṣẹ́ sí wọn bẹ́ẹ̀ kọ́. Ẹ̀hẹ́n, eléyìí la fi ń sọ dìmọ̀ fún yín wípé tested and trusted gangan ni èyí tí a máa ń gbé wá sí iwájú yín. Ẹ̀yin náà lè bá wọn dòwò pọ̀ nípa ti àwọn nǹkan tí wọ́n ṣe ní ilé iṣẹ́ wọn. Ó dá ọ, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ káàárọ̀ òjíire. Kí ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ lásìkò yìí lórí ọ̀rọ̀ àtúnṣe àbádòfin owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà? Wọ́n ti sọ di mímọ̀ wípé dà pé ìgbìyànjú ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti rí pé àtúnṣe owó orí yìí ó di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà ló mà ti ń súnmọ́ ìpele ìmúṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, lẹ́yìn tí wọ́n rí àwọn ìwé kan gbà láti ọ̀dọ̀ àwọn àjọ lájọ lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n fi rán àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, ẹ má gbàgbé wípé ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti ṣí ààyè sílẹ̀ láti gbọ́ ti àwọn ará ìlú lórí ọ̀rọ̀ àbádòfin yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló wá mú kí àwọn àjọ lẹ́gbẹ́lẹ́gbẹ́, iléeṣẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn alẹ́nulọ́rọ̀ kópa níbi ìgbékalẹ̀ ètò ìtẹ́tígbọ́ láti ọ̀dọ̀ àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nígbà tí wọ́n parí gbogbo àwọn nǹkan wọ̀nyí, wọ́n ní ẹ wò ó, gbogbo àwọn ẹgbẹ́ aládàáni yìí àti ti ìjọba, gbogbo wọn pátápátá ni wọ́n fi èròǹgbà wọn hàn lórí àbádòfin àtúnṣe owó orí yìí. Ó wá sọ di mímọ̀ pé àfojúsùn àwọn òun ló ti kọjú sí bí àwọn ṣe fẹ́ fi nǹkan wọ̀nyí ṣe àǹfààní fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, kówó lè máa wọlé dáadáa lábẹ́lẹ̀ fún orílẹ̀-èdè yìí, káwọn sì máa tán àwọn ìṣòro kan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn náà wọ́n wà lára àwọn èèyàn tí wọ́n fi gbogbo àwọn nǹkan wọ̀nyí ránṣẹ́ o sí ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà wípé àtúnṣe owó orí ó ṣe bẹ́ẹ̀ ó dẹ́ àwọn lọ́rùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà, ó wá pè fún ìbáṣepọ̀ tó lọ́rìn láti gbógun ti àwọn ìṣòro kan tó lè máa jẹyọ nípa ti ètò àbádòfin owó orí yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ẹ má jẹ́ kí ó di ohun ariwo tí yóò máa dàbí pé ó ń fi síbì kan ju ibì kan lọ. Gẹ́gẹ́ bí gbogbo wọn ti ṣe sọ tí wọ́n panupọ̀ láti fi ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ ọ́, ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ti darapọ̀ mọ́ àwọn àjọ lọ́lọ́kọ̀ òjọ̀kan bíi Ohanaeze Ndigbo àtàwọn èèyàn mìíràn wípé ẹ máa bá ṣe yín nìṣó, ohun tá a rí nínú àbádòfin àtúnṣe owó orí òun tẹ́ wa lọ́rùn, ẹ lọ sọ di òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó ti ń sọ di mímọ̀ wípé èmi kọ́ ni màá yan gómìnà tó kàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ará ìlú ni wọ́n máa yan gómìnà yìí, àti pé òun tòun òun ti ṣe àlàkalẹ̀ ọ̀nà tó máa jẹ́ kí ó rọrùn fún àwọn ará ìlú láti lè ṣe kíni, láti lè mú ẹni tí ó bá wù wọ́n láti dé ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ìyẹn onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wípé kò pọ́síbù kó máa bá àwọn ará ìlú ronú, àti pé wọ́n ti ní lọ́kàn irúfẹ́ èèyàn tí wọ́n fẹ́ láti jẹ́ kí ó di gómìnà tó kàn ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣe sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi rán olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lórí ti ìgbóhùnsí afẹ́fẹ́ Suleiman Ọ̀làríwájú wípé gómìnà ti sọ di mímọ̀ wípé àwọn ará ìlú yìí ni wọ́n fẹ́ fi ọwọ́ ara wọn tún ìwà ara wọn ṣe nígbà tí wọ́n máa yan ẹni tí yóò máa gba ipò dà lọ́wọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, wọ́n ní pé ní tòun òun kàn máa ṣe àtìlẹ́yìn fún ẹnikẹ́ni tí wọ́n bá ṣe kíni tí wọ́n bá mú láti ṣe àtúnṣe àti mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà wa sọ di mímọ̀ sí ìpọ́jú wípé látìgbà tí àwọn ti gorí àlééfà yìí, Ti ṣe díẹ̀, àwọn ará ìlú ni wọ́n ti ṣe kíni ni wọ́n ti ń gbádùn àwọn iṣẹ́ àkànṣe iṣẹ́ èyí tí òun ṣe ti ètò ọ̀gbìn ohun àlùmọ́nì, bóun ṣe mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ náà, níṣẹ́ ló ń tẹ́ àwọn ará bíi lọ́rùn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ láìpẹ́ yìí. Bí ẹ kò bá gbàgbé wípé ààrẹ orílẹ̀-èdè Sierra Leone, ìyẹn Julius Maada Bio, òun àti èèyàn kan ni wọ́n ṣe àbẹ̀wò sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé lórí ìgbìyànjú wọn láti mú ìdàgbàsókè bá ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá bẹ̀yẹn. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Pásítọ̀ Enoch Adébóyè. Kí ni Pásítọ̀ Enoch Adébóyè sọ? Ó ní ẹ wò ó, mo mà dúpẹ́, Ọlọ́run ló gbà mí lọ́wọ́ ikú o. Mi ò bá ti ṣe bẹ́ẹ̀, mi ò bá ti di ẹni tí wọ́n ń fi ilẹ̀ ṣaṣọ bora fún. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ti ilé ìjọsìn Ìràpadà lórílẹ̀‐èdè àgbáyé, Pásítọ̀ Enoch Adébóyè ló ti fi èròǹgbà rẹ̀ hàn nígbà tí ó ṣe testimony ẹ̀rí rẹ̀ níbi tó ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nìkan bí ọdún 7 sẹ́yìn ikú ò bá pa òun látàrí bí òun ṣe gùn lé ìrìn àjò àti lọ́pẹ́jẹ pa ẹja fún Ọlọ́run, go and fishing, ní ìlú Iléṣà. Ó ní látàrí ọ̀nà yẹn tí kò dáa ni òun fi gùn lé ìrìn àjò yìí, àti pé bí mọ́tò ṣe ń ṣe gbàgbàgbàgbà, òun ò fi bẹ́ẹ̀ gbádùn ara òun, kò wà convenient fún òun. Gẹ́gẹ́ bí gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run yìí ti ṣe sọ di mímọ̀ pé ìgbà àkọ́kọ́ nìyẹn tí òun yóò máa lo ọdún Kérésìmesì lórí ibùsùn látàrí ohun tí ó ṣẹlẹ̀ lójú ọ̀nà ò ṣe dá nígbà tóun lọ sí Iléṣà. Onígbà táwọn yóò parí ètò náà pé òun nílò láti pè fún ẹ̀rọ tí ń fò lókè, ìyẹn helicopter, láti wá gbé òun kúrò níbẹ̀, gẹ́gẹ́ bí òun ṣe bá àgọ́ ara òun nígbà náà wípé kò rọrùn fún òun, tóun bá tún ní kóun gun mọ́tò padà, ó ṣeé ṣe kí ẹlẹ́mìí gbà á lẹ́nu òun. Ṣùgbọ́n òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọjọ́ rèé bí àná, òun dúpẹ́ wípé òun la àsìkò náà kọjá. Pásítọ̀ Enoch Adébóyè ló ń dúpẹ́ wípé mo bá ti di ẹni tí wọ́n ṣe kíni, ẹni tí wọ́n gbàgbé lásìkò yìí sí ọwọ́ ikú. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Daily Post gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá ọ, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ olóyè Sunday Ìgbòho. Kí ni olóyè Sunday Ìgbòho ń sọ lásìkò yìí? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ súnmọ́ bí o, ẹ wá gbọ́ ọ̀rọ̀ kàbìtì, ọ̀rọ̀ ńlá èyí tí olóyè Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ èyí tí wọ́n sọ nípa ti àwọn èèyàn kan tí wọ́n ṣe kíni, tí wọ́n pè fún àti lọ fi ọwọ́ òfin gbé Aláàfin Ọ̀yọ́ tuntun lórí òfin ìséde tí wọ́n fi léde. Ẹni tí ń léwájú fún ìdásílẹ̀ Yorùbá Nation, olóyè Sunday Ìgbòho tí gbogbo èèyàn mọ̀ sí olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho ló ti fi ọwọ́ sọ̀yà wípé ẹ wo, mo bu ẹnu àtẹ́ lù ú pátápátá àwọn tí wọ́n pè fún fífi ọwọ́ òfin gbé Aláàfin Ọ̀yọ́ tuntun, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ̀ Adé, wípé gbogbo eléyìí òun ò ní fi ara mọ́. Òun wá sí pagi ìkìlọ̀ fún àwọn ẹgbẹ́ Yorùbá Mùsùlùmí tí wọ́n jẹ́ ti òmìnira, Yorùbá Muslim Freedom, tí wọ́n sọ eléyìí di mímọ̀ wípé kí wọ́n lọ fi ọwọ́ òfin gbé ẹni tí ń ṣe Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ̀ Adé látàrí àwọn ìgbésẹ̀ kan èyí tí ó gbé. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe Sunday Ìgbòho ṣe ti wá pagi ìkìlọ̀ wípé ẹnikẹ́ni tó bá ṣe eléyìí àbí láti fi ọwọ́ pa ìjà àṣẹ àwọn ọba wa ní ilẹ̀ Yorùbá lójú, ó dàbí wípé ó ń kọlu àṣà àti ṣe wa nìyẹn, ó fẹ́ dabarú ìṣọ̀kan àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire ni o, òun ò sì ní fi àyè gba gbogbo eléyìí. Gẹ́gẹ́ bí olóyè Sunday Ìgbòho ti ṣe sọ di mímọ̀, ó ní tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ jẹ́ kí n là á yín dáadáa, àwọn ọba lọ́ba ní ilẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n dàbí aṣọ́bodè, ìyẹn guardians fún ìṣe àṣà àti àwọn iye nǹkan iyebíye tá a gbé dání ní ilẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé wípé ipò Aláàfin Ọ̀yọ́ ló jẹ́ ọ̀kan gbòógì ipò ọba ní ilẹ̀ káàárọ̀ òjíire. Tí àwọn èèyàn kan bá wá ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ máa fi ojú tẹ́ńbẹ́lẹ́ ipò yìí, èmi olóyè Sunday Ìgbòho mi ò ní gbà.
Fún yín rárá o. Gẹ́gẹ́ bí olóyè Sunday Ìgbòho ti wá ṣe pagi ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n pè fún irúfẹ́ ìgbésẹ̀ yìí pé ẹ má dánwò rárá, ẹ má bá wọn sọ wípé kí wọ́n lọ fi ọwọ́ òfin gbé Aláàfin Ọ̀yọ́ tuntun, Ọba Akeem Ọwọ́adé, lórí wípé ó ṣe àwọn nǹkan kan nípa ti òfin ìséde ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀, olóyè Sunday Ìgbòho wá sọ dímọ̀ pé gbogbo nǹkan tí wọ́n ṣe yìí, wọ́n fẹ́ fi dàbàrú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọba ní ilẹ̀ káàárọ̀ òjíire ni. Ó wá sọ dímọ̀ pé gbogbo àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ léyìí, wọ́n ń sọ bí ẹni pé wọ́n ń dúnkokò mọ́ ẹ̀sìn àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ẹwà ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí olóyè Sunday Ìgbòho ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá sọ lákòótán pé ẹ̀yin ọmọ Yorùbá o, àti ń babọ̀ ọjọ́ ti pẹ́ tá ti ń fi àyè gbára wa nípa ti ẹ̀sìn lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ káàárọ̀ òjíire, Ìsìláàmù, Kìrìsìtẹ́nì àti ìṣẹ̀ṣe. Wọn ní ẹ jẹ́ ká máa gbé pẹ̀lú àlàáfíà báyìí, ká sì máa gbìyànjú láti dabarú gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọba aládé àti ẹ̀sìn ní ilẹ̀ káàárọ̀ òjíire. Olóyè Sunday Igboho sọ̀rọ̀ ilẹ̀kùn wípé àwọn ọba wa yìí, a lè sọ pé wọ́n ń ṣe àwọn ìwà kan, ká má sọ wípé a ṣe àtìlẹ́yìn fún wọn, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé báyìí, orílẹ̀-èdè Yorùbá, ilẹ̀ Yorùbá ló jẹ́ èyí tí a kọ́ sórí ohun tó dàbí ìwà bíbu ọlá àti níní ìṣọ̀kan láàrin ara wa. Olóyè Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ ni wọ́n sọ eléyìí di mímọ̀ láti dá sí ọ̀rọ̀ kan níbi tí àwọn èèyàn kan ti ń pè fún àti lọ fi ọwọ́ òfin gbé Aláàfin Ọ̀yọ́ tuntun. Ẹ lọ sínú ìwé ìròyìn Sahara Reporter kí ẹ lọ kà á ní àárọ̀ òní gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀ yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ yìí kàn, níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ pé a ó mà ti dójú rẹ̀ báyìí, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n mà ká mọ́ wọn lọ́wọ́. Àwọn wo ni wọ́n ká mọ́ lọ́wọ́? Wọ́n ká ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀yà ọmọ ènìyàn, wọ́n dẹ̀ ká mọ́ wọn lọ́wọ́, àti ẹsẹ̀ ni wọ́n ká mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n jẹ́ kí n fún yín ní ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bó ṣe ṣẹlẹ̀ rèé o ní ilé ẹjọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ní ilẹ̀ káàárọ̀ òjíire ní eléyìí náà tuntun ṣẹlẹ̀ o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ẹlẹ́rìí èyí, àwọn tí wọ́n jẹ́ afurasí ọ̀daràn lórí ọ̀rọ̀ fífi ènìyàn ṣe ètùtù ọ̀la ni wọ́n máa mójú wọn bá ilé ẹjọ́ gíga ní ìlú Ìbàdàn ní àná òde yìí. Ọpẹ́yẹmí Ràmọ́nì tí gbogbo èèyàn mọ̀ sí Àlùbáríkà àti ẹnì kejì rẹ̀ ni wọ́n ti gbà wípé orí èèyàn tẹ́ rí yẹn fresh ni, ẹsẹ̀ èèyàn tẹ́ rí yẹn fresh náà ni òun náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe dì mú nínú àwòrán èyí tí wọ́n fi hàn adájọ́ gẹ́gẹ́ bí ẹ̀rí àrídájú, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń dá ẹni tí ń ṣe adájọ́ àgbà ilé ẹjọ́ gíga lóhùn ní ọjọ́ tí à ń wí yìí. Wọ́n béèrè lọ́wọ́ wọn pé ẹ wò ó, látàrí bí wọ́n ṣe mú yín yìí, fọ́tò tí mò ń wò níwájú mi yìí, sórí èèyàn tuntun gbígbẹ àbí tútù ló wà ń bẹ̀? Ni wọ́n bá ń dáhùn lẹ́yọ̀ kọ̀ọ̀kan wípé à, olúwa mi, èyí tẹ́ ẹ rí yẹn fresh one náà ní o, ẹsẹ̀ yìí ń kọ́, wọ́n ní fresh one náà ní o. Báyìí ni wọ́n ṣe ń dá ẹni tí ń ṣe adájọ́ àgbà ilé ẹjọ́ gíga lóhùn lórí pé wọ́n ká orí èèyàn àti àwọn ẹ̀yà ara ọmọ ènìyàn mọ́ àwọn ará bíi lọ́wọ́. Ẹ má gbàgbé wípé àwọn afurasí méjèèjì yìí ní ọwọ́ pálábá wọn ṣẹ́gi ní ọjọ́ kan nínú oṣù kẹwàá ọdún 2023. Àtìgbà náà ni wọ́n ti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ni wọ́n sì ti ń pààrà ilé ẹjọ́ lọ́tùn lósì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá bàdé ilé ẹjọ́ láìpẹ́ yìí wípé níbi tọ́rọ̀ dédò yìí àti èyí tá a rí yìí, ó ti fi hàn dájúdájú pé ẹ̀yin afiniṣètùtù ọ̀la ni ẹ̀yin ará bí yìí. Ká tó wí ká tó pọ̀, ẹ wò ó, ọ̀rọ̀ wọn wọ́n máa sún sí iwájú, wọ́n sún sí ọjọ́ tí ó máa ọjọ́ kan nínú oṣù tí ó ń bọ̀ láti mọ bí wọ́n ṣe fẹ́ dá ẹjọ́ wọn sí. Ẹ wò ó, orí èèyàn tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́ tuntun ní o, fresh òun ni wọ́n ká mọ́ àwọn ará bíi afurasí méjì ni wọ́n ká mọ́ wọn lọ́wọ́ ní ìlú Ìbàdàn tí wọ́n sì jẹ́rìí sí ní ilé ẹjọ́. Ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune kẹ́ lọ láǹfààní láti kà á ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn Fúlàní ajínigbé. Níbo ni ọ̀rọ̀ àwọn Fúlàní ajínigbé dé ní ilẹ̀ káàárọ̀ òjíire o?
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo láti ẹnu ẹni tí ń ṣe alábòjútó iléeṣẹ́ ọlọ́pàá náà, ìyẹn Wilfred Afọlábí, ni ó ti pè fún àwọn nǹkan tí àwọn nílò gẹ́gẹ́ bí èròjà ogun àti àwọn nǹkan mìíràn tí àwọn lè fi gbógun ti ìwà ìjínigbé tó fẹ́ máa di gbọmọgbọmọ ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní àwọn ajínigbé wọ̀nyí ni wọ́n fẹ́ máa dẹ omi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ti jí gbé tó fi mọ́ ẹni ọdún 9, ọmọ kékeré kan ní ìpínlẹ̀ Ondo. Ẹni tí wọ́n ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, ìyẹn Wilfred, òun ló ti wá pagi ìkìlọ̀ fún àwọn ajínigbé. À ń kìlọ̀ fún yín o, ẹ jìnnà sí agbègbè wa lásìkò yìí, bí bẹ́ẹ̀ kọ́ a máa ṣíná bolẹ̀ fún yín. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mọ́. Bákan náà ló mẹ́nuba àwọn èèyàn kan tí wọ́n rápálá wọ ilẹ̀ káàárọ̀ òjúre nípasẹ̀ ìpínlẹ̀ Ondo. Nígbà àwọn èèyàn wọ̀nyí gan ni wọ́n tún bọ̀ jẹ́ kí wàhálà máa wà nípa ti ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjúre. Nígbà tí alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá yóò tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ ní ìlú Àkúrẹ́ tí ṣolúlù ìpínlẹ̀ Ondo, níbẹ̀ ló ti wá sọ mọ̀ pé lọ́dọ̀ ti wá o, ìṣòro tí à ń kojú òun ni ìṣòro àìrí àwọn ohun tó dàbí èròjà tí a lè ṣe àmúlò rẹ̀ dáadáa láti máa gbógun ti àwọn aráabí yìí. Wọ́n mẹ́nubà o bíi drone, trackers àti àwọn nǹkan kan mìíràn ni wọ́n sọ di mọ̀ pé a nílò rẹ̀. Tẹ́ bá lè ṣe nǹkan wọ̀nyí fún wa, àwa náà á ṣe bẹ́ẹ̀, á finá mọ́ gbogbo àwọn agbésùmọ̀mí ajínigbé Fúlàní tí wọ́n lè máa rápálá wọ ilẹ̀ káàárọ̀ òjíire tí wọ́n fẹ́ máa da omi àlàáfíà ìlú wa rú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní àwọn ọkọ̀ tí a ní lásìkò yìí wọ́n sì wà nílẹ̀, ṣùgbọ́n àwa náà nílò àwọn nǹkan èròjà mìíràn láti ṣe kíni, láti gbógun ti àwọn ajínigbé yìí. Wọ́n ní lásìkò táwọn ń sọ̀rọ̀ yìí, àwọn ajínigbé yìí èròjà tí wọ́n ní lọ́wọ́ ó mà ṣe bẹ́ẹ̀, ó ju ti àwọn èròjà tó wà lọ́wọ́ ọlọ́pàá lọ lásìkò yìí. Ṣùgbọ́n àní dákẹ́, àní káwọ́ gbéra, gbogbo ọ̀nà láti gbógun ti àwọn Fúlàní ajínigbé àti àwọn èèyàn wọn tí wọ́n ń dẹ omi àlàáfíà lóru ní ìpínlẹ̀ Ondo àti ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, àwọn Macban, àwọn tí wọ́n jẹ́ ti olórí ẹgbẹ́ Miyetti Allah, wọ́n mà ti ń ké gbàjarè lẹ́yìn tí wọ́n ṣekú pa ọ̀kan lára wọn, ìyẹn ẹgbẹ́ Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, ni wọ́n mà ti rọ gbogbo àwọn àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ bá wa ṣe iṣẹ́ ìwádìí o lórí ẹni wa tó jẹ́ alága tiwa ní ìpínlẹ̀ Kwara èyí tí wọ́n ṣekú pa, Idrisu Abubakar, ẹni tí ń ṣe ààrẹ gbogbogbò fún ẹgbẹ́ MACBAN, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Baba Neglezema. Òun ló pè ìpè yìí nínú àtẹ̀jáde tó fi léde fún àwọn àjọ elétò ààbò ní ìlú Àbújá wípé ẹ wò ó, wọ́n máa pa olórí wa ní ìpínlẹ̀ Kwara, àwa fẹ́ gbà wípé kì í ṣe ojú lásán ni wọ́n fi pa o, ẹ bá wa ṣiṣẹ́ ìwádìí dáradára kẹ́ lè mọ kúlẹ̀kúlẹ̀ ẹni tó pa olórí wa, ìyẹn ẹgbẹ́ Miyetti Allah. Àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, òníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ òní, a dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wo ò ní bàjẹ́. Báwo lẹ ṣe fẹ́ bá wa dá sí? Àyè ṣí sílẹ̀ fún yín lábẹ́ comment section wa, ẹ bá wa dá sí ká gbọ́ láti ọ̀dọ̀ yín. Àjọṣe wo ò ní bàjẹ́. Ojú ní mímì kì í ṣe àmì polówó torí àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wá mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo Kẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.